Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Lámbà ni àwọn yẹn náà dẹ̀ ṣe kí ni, wọ́n fi sentiment, wọ́n tún fi dá owó lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé ló wọlé lápapọ̀ ní period yẹn. Ẹ̀yin ọmọdé ẹ, wọ́n ti dẹ̀ ṣe, wọ́n ti invite òun, wọ́n ti ní kóun wá, wọ́n ti ní kóun ṣe, wọ́n ti ní kóun mọ̀ òun ń lọ, wọ́n ti ṣe kinní kan òun. So kò lówó, àwọn yẹn dáwó ní public, ṣó tún wá lọ gbowó lọ́wọ́ àwọn òòṣà lẹ́yìn ni? Because òòṣà ló ń sọ yìí pé, òòṣà ló ń ṣàlàyé yìí pé àwọn tún padà fi owó, ó ní pé.
Kò fi ṣépè fún ìwọ nínú wa tó ń fún ẹ ní owó jókòó tájọ olòṣì ó le tó ń fún ẹ lówó lẹ́yìn ṣòkòwò jíṣẹ́. Ìwọ tún wá parọ́ lórí Facebook, o tún sọ yìí pé ìwọ wọ́n pè ẹ́ l'Àbújá torí case Dorcas, kò wá support Dorcas. Jókòó, ò ní ṣa nǹkan tó dáa jẹ, olórí burúkú. Torí ọ̀rọ̀ ìyá àbèjì ló ṣe lọ sí Àbújá. Ìgbà tó dẹ̀ dé Àbújá náà, kó tó di pé ó dé Àbújá, olóòlówó mọ́tò, wọ́n fún ẹ lówó tó máa fi wọ flight lọ sí Àbújá. Jókòó wá parọ́, kó wá fi gbogbo nǹkan tó ní kó fi ṣépè fún ìwọ olè ọ̀pọ̀n olòṣì alọ́kó lóhun kígbe, ó ní ṣoríire. Ìwọ tó yẹ pé tó bá ti nídìí help èèyàn, gbogbo èèyàn ló máa lọ máa sábà. Ìwọ fẹ́ máa wá kó wá máa spill trash torí pé o fẹ́ gansite, o fẹ́ gbèjẹ èèyàn. Olòṣì, torí owó tí mi jẹ́ kó rí gbà kọ́ ni ló ṣe mú mi lọ́ta ẹ̀ lẹ́nu. Kò ní bá mi jẹ́ èmi ni wọ́n fẹ́ máa fẹ́ nu wálẹ̀ sí. O rò pé ayé àtijọ́ ni ti máa ń dákẹ́, ti máa ń dákẹ́, wọn á ní kí n dákẹ́. Kò ní jẹ́ tó bá wá fire for fire ni ikú oró pa ẹ́. Jókòó ta ni ó máa ṣánkú lójijì, bá já ẹ ṣe kú ni. Olòṣì ya ajá, ó ní sóríire. Owó tó ń gbà lẹ́yìn, gbogbo owó tó ń gbà lẹ́yìn, èwo náà ló fi jíṣẹ́? Ìwọ fi Dorcas gbowó online ni, ó fi Dorcas gbowó online. Case ara tiẹ̀ ló lọ ṣe nà ó lọ dá sí ti Dorcas. Olòṣì èèyàn òfò ẹni bíi ká. Kò ní bá mi dáa fún ẹ. Ó wá ń gbé òun gbé King White ṣe pé lọ́jọ́.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Mi ì ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí àárín méjì yẹn because kò sẹ́ni tí ò mọ jókòó. Kí ló wà ńlẹ̀ ní ọ̀rọ̀ jókòó ṣó tó pín? Kí ló wà ńlẹ̀ ṣó tó pín ní jókòó? Jókòó lóde kò ń ṣe service bẹ́ẹ̀ gbé ẹyin fún jókòó pé kó gbé dání, á pọ́n gbogbo iṣẹ́ ìlé ẹ̀ là, á jọ máa jẹ́nu ẹ̀ ní. Bẹ́ẹ̀ ni ẹyin ṣe mọ̀ pé bí yàn bá fún yàn láta, ó sì lè bù tọwọ́ bọ̀ wà máa lánú ẹ̀. Ẹyin tí ò lómi, tí ò ní anything, á sọ sẹ́nu, á tú síta, a máa jọ la, a jọ máa jẹ́nu ẹ̀ ní. Ah, àwọn yẹn ò ń ṣe nothing for free. Ṣùgbọ́n tó bá ń sọ̀rọ̀ mẹ́rẹ́mẹ́rẹ́mẹ́rẹ́ báyìí, tá a máa ṣojú bíi bèbí Kingsway, ẹ máa rò bóyá ọ̀fẹ́ ni, kò tiẹ̀ rí kankan jẹ́ nínú ẹ̀ náláì.
Kò ní jẹ́ àfi tí King White ò bá ṣoore fún ẹ rí, tí ò bá dúró fún ẹ rí, nǹkan olòṣì olè ní nínú wa tó ń fún ẹ ní owó jókòó tájọ olòṣì ó.
Ibi tí òòṣà tiẹ̀ ti sọ wípé jókòó ń bẹ̀bẹ̀ fún aṣọ, àwọn aṣọ àti bàtà tóun wọ̀, mo wá wò sákún Bídèmí gangan lọ fúnra rẹ̀. Òòṣà, bàtà wo ni àtàṣọ wo ni Bídèmí gangan wọ̀ tí Jókòótádé fi wá ń bẹ̀bẹ̀ fún pass me àjẹkù? Ó ní ó ń bẹ̀bẹ̀ fún òun ni pé pass me àjẹkù, àwọn aṣọ tóun ti wọ̀ kù, pé kóun fi ránṣẹ́ láti United Kingdom lọ sí Nàìjíríà. Ẹni téèyàn fẹ́ tọrọ aṣọ lọ́wọ́ ẹ̀, aṣọ wo gangan lẹ rí lára Bídèmí? Àbí ṣé Jókòótádé fẹ́ lọ ra viscose material láti fi join iwájú ni? Ó fẹ́ fi ṣe àlàkùn àlàkùn tó máa, because bust size wọn yàtọ̀. N tó dẹ̀ lè mú jókòó máa tọrọ aṣọ lọ́wọ́ Òòṣà, according to what Òòṣà said, ṣé bí jókòó ó fẹ́ lọ máa ra viscose, àwọn shaking material láti fi máa ṣe àlàkùn ni? Ó fẹ́ máa fi ṣàlàkùn because bọ́ọ̀sì kínní SWD ni, double D D S S D D D. Àwọn wèrè. Oh my God, ẹ̀yin adójútì ni ọmọ yìí. Eh? SWDDDD. Eh? Kí ni òòṣà fúnra ẹ̀ ń wọ̀ from head to toe? O débi pé ó fẹ́ pàṣẹ Jókòtádé lájẹkù, àwọ̀kù, àṣàkù. Àfi tí bàbá bá lọ mú aṣọ lọ́dọ̀ àwọn Save Your Soul, àwọn Salvation Army, béèyàn bá fẹ́ lọ bẹ̀ ẹ̀, wọ́n á raṣọ kó fún Jókòó, because bí bra tó bá máa kó ọyàn Jókòó á jẹ́ bí size àwọn mama dia, àwọn mama dia, irú àwọn size bra tó máa kó ọyàn ẹ̀ nìyẹn. Ọ̀dọ̀ àwọn Salvation Army dẹ̀ lèèyàn ti lè rí. Ń bọ̀. Good evening. Àbí ẹ bẹ́ẹ̀ ni. Ibo ni kinní tún wà? Ọ̀dọ̀ láyé kinní la wà, ọ̀dọ̀ Lọlá. Lọlá ló bá wa, òun gangan ló gbé wa débẹ̀.
Wàá fẹ́ kú olè ajíwọ̀n. Lówó olòṣì, wọ́n kówó fún nínú ayé, ọ̀nà jẹ́ olè, olórí burúkú olè. Ṣé mi ò fún ẹ 100,000? Owó àná ò fi ṣe sàrà, kò ní dáa fún ẹ. 100,000 tí mo fún ẹ, ṣé mo ní kò fi ṣe sàrà? Olórí burúkú olòṣì, ó tí ẹ ní tìjú. Èmi tún send owó sí ẹ, ó dẹ̀ lẹ́nu fi bú mi. Olórí burúkú, epo àti yọ owó mo jẹ. Bring evidence ṣọ́ láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀ gbé síta, dé síta kàkà kúlẹ̀ tẹ̀mí náà ṣàfihàn 100,000 torí ẹ̀ ní olórí burúkú ara ẹ̀ ó rí kan tó. Ah, olórí burúkú, ó dẹ̀ dá. Anyway, tó bá jẹ́ pọ̀ ọkọ ẹ ló gbé ẹ sílé ní ẹnu aka ẹ. Ìwọ ló gbé bíríkìlà ọkọ ẹ sílé, kò lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Olórí burúkú lórí ẹ̀rọ ṣe wà nínú ilé lòún pariwo. Ọmọ ọlọ́mọ máa lọ bí iṣẹ́, o ò ní jẹ́ kó sùn. Ẹ̀yin ọkùnrin, tóbìnrin bá ti ń bọ̀ yín báyìí, ẹ kì í lè sọ̀rọ̀. Ẹ tẹ̀ máa ní kinní lórí àwọn ọkọ obìnrin tẹ bá ń fẹ́ nà. Ṣé torí àtijọ́ àtimu náà lè gbogbo yín máa wá sọ̀rọ̀ yín dolórí burúkú? Lẹ́mọ̀ wá sọ̀rọ̀ yín tó lórí burúkú. Òòṣà máì tí gbò, ẹjọ́ ọkùn ẹ̀ ò tí ì ṣe ni. Máì tí gbò rárá, ọjọ́ ọkùn ẹ̀ ò tí ì ṣe ni.
Ah, kò ń ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ máa listen sí wọn yìí. Ka èèyàn làwọn people yẹn o. Nǹkan tí mo yẹn ń blame stupid man Pythagoras yẹn dọ́là nìyẹn, pé àgbàlagbà ọkùnrin tí ò mọ nǹkan tó yẹ kó.
Ah, àwọn bíbú yìí, wọ́n wọ̀ ṣara wọn gan. Wọ́n wọ̀ ṣara wọn, dọ̀tí ara wọn gan. Ah, ó tán, ó tán fún wọn. Ń bọ̀.
Exactly. Josie Branson. Exactly. Mímbọ̀. Ah. Èèyàn kan ṣe nǹkan kan pẹ̀lú mi. Ń bọ̀. Ń bọ̀. Jókòó ṣe òòṣà tó dáa wípé your friend ta ń wíjì. Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀rọ̀ ọjọ́ mi lọ̀rọ̀ yẹn. Receipt wà lẹ̀ o. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Confam ní apá tí wèrè.
I dare you, Abẹ́fẹ́, Lillian, I dare you. Mo dare gbogbo nǹkan tó ń mí nínú ayé ẹ̀. Kò gbé anything that has to do with me. Mo dare Abẹ́fẹ́, èmi Tèmítọ́pẹ́ dare. Mo dare yálà yàkú yálà yà tó bí yálà yà ẹ̀. Kò gbé anything that has to do with me jáde lórí social media. Ẹ̀dá àràbù ló rà sí o, ẹ̀dá o prop ẹ o, ìdá o lọ fọ̀jẹ́ o, ìdá o lọ ṣe anything sí o, mi ò fẹ́ mọ nǹkan náà. Kò gbé síta kò sọ pé Kenny, ìwọ ló ní kíní. Abẹ́fẹ́, ìwọ ló ní pin. I have no pin. Tí n bá ba ayé ẹ jẹ́, sọ pé èmi Tèmítọ́pẹ́ kọ́ ni mo bẹ̀ sọ̀rọ̀. Wàá mọ̀ pé kékeré lábẹ́rẹ́ kéré kò ṣe mímì fún adìyẹ. Abẹ́fẹ́ níyà, mo ń sọ fún ẹ, mo ti kún ẹ lé tó, mo rò pé
Wọ́n díẹ̀.
Gbé sórí bẹ́ẹ̀dì yẹn, bọ̀ mo ti rí pé ọmọ lè ní ẹ̀sìn. Message ẹ di ọwọ́ mi láàárọ̀ ìtọ́nà sọ pé ìwọ máa gbé ní ẹ̀ kámẹ́rà down tèmi síta. Ọkọ tó ní mi nínú ilé òní nùdù mi lọ́wọ́. Ọkọ tó fẹ́ mi sínú ilé. Bọ́ mi níbẹ̀ ágìwẹ̀ anything tó bá gbé síta kọ̀kọ́ síbẹ̀ pé orúkọ tèmi kọ́ mi ì tiẹ̀ fẹ́ mọ̀ mi àtàràdú o àti confam o, I don't care anymore. Abẹ́fẹ́ Lilian, mo jí ẹ̀yà lákùjá láìsá ẹ̀. Kò gbé, in fact, anything that has to do with me, my husband, in fact, mail tó sọ last time pé o ní pẹ̀lú ọkọ mi, Abẹ́fẹ́, mo jí ẹ tó wàá gbé síta òní sóríire. I want that mail on social media. I want everything about me, Temi, on social media. Abẹ́fẹ́ Lilian, tó o bá ṣe ò ní jèrè. I dare you. Wàá mọ̀ pé mo ti di ẹnu ọ̀nà ẹ̀ tán. Ìwọ náà mọ orí èèyàn kọ̀ọ̀kan mi jẹ́ náà. You know him very well. Mo ti di ẹnu, mo mọ̀ọ́mọ̀ délé láti ibi iṣẹ́ to take this permission, and he asked me to tell you pé ọ̀ tí ì bí ẹ dá. I dare you, Abẹ́fẹ́ Lilian, to post anything that has to do with me on social media.
Is Abefe threatening this one with noodles ni? Indomie noodles. Ṣé Abẹ́fẹ́ ń threatening ẹni tó ń sọ̀rọ̀ yìí? Because mi ò get ẹ̀. Ipò òun ní noodles ẹ̀ lọ́wọ́. Ibo làbẹ̀fẹ́ ti rí? Ah, Abẹ́fẹ́. Ah, ó ti jábọ́ gan-an, Ọlọ́run. Ah, you are in a side pọ̀tọ̀pọ̀tọ̀.
Mo ti pẹ́ gbẹ́ ẹ̀ tó, mo ti dodge ẹ tó because mo believe pé mi ò fẹ́ rìn pẹ̀lẹ́lẹ́dẹ̀. I avoid you enough. But ó dà pé o fẹ́ máa ṣó pé o ní skọ́ní, wàá fẹ́ máa threaten ẹ, tẹ́mi ló máa threaten tó máa lọ sọ fáwọn èèyàn kan stop. Gbogbo àwọn tó ṣe ṣòfò ẹ lánàá ò rí nǹkan kan dá lóhùn nínú wọn, ọmọ àlè yẹn. But all you have to do is to tell me, ẹ tẹ́mi, wọ́n sọ pé o fẹ́ gbé fọ́tò family mi síta, you will prove ibi tí mo ti sọ.
Wípé mo fẹ́ gbé fọ́tò family ẹ̀ síta, but èmi wá sọ fún ẹ, wá sọ pé kémi bá gbé, èmi wá sọ fún ẹ pé èmi ò tiẹ̀ ní nǹkan kan tí mi fẹ́ gbé síta, but èmi díẹ̀ yàrá kú yàrá ìyá ẹ̀. Àwọn tó bá ní kó má gbé síta, wọn ò ní jèrè. Tí wọn kò bá gbé síta, wọn ò ní jèrè. I rest my case. Ẹ ṣé. Lillian, I dare you.
Hey, Victor Lamiwa, good evening, sir.
Mo díẹ̀.
Ṣé wà, ẹ kújọ́ mẹ́ta, sir.
Tó ń mí nínú ayé ẹ̀. Kò gbé anything that has to do with me. Mo díẹ̀ Abẹ́fẹ́, èmi tèmi tó pẹ́ díẹ̀. Mo díẹ̀ yálà yàkú yálà yà tó bí yálà yà ẹ̀. Kò gbé anything that has to do with me jáde lórí social media. Ẹ̀dá àràbù ló rà sí o, ẹ̀dá ò crop ẹ o, ìdá ò lọ fọ̀jẹ̀ o, ìdá ò lọ.
Oh, me, I'm tired of this their nonsense jare. I'm just tired. Ọ̀rọ̀ rúnrún, smelly talks, smelly gist, downgrading, downgrading fight. Anyways, ẹ jẹ́ kí n sáré chip in eléyìí. YBO's birthday is in May. She's turning 50 in May. And by the special grace of God, she wants to have a kind of get together with her lovers, few of her friends. So if you are so interested, you want to attend lounge in a white party lounge. If you are interested, you want to be a part of it, either through your donation or you want to attend in person, kindly reach out to us. Or you have gift, you don't want to attend, but you have gift, you have something you want to gift her for her birthday, her 50th birthday. Some of you have been coming to my inbox. Ẹ̀yin kan tí ń wá, and I think this is the time. I will try and get the account detail. Excuse me, guys. I'll get the account details of where you are going to be dropping your gifts and your gifts in. So her birthday is in about 2 months' time. 2 months from today is 2 months. So we really do not have